Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa níbikíbi tẹ́ bá tó láǹfààní àti gbọ́ mi. Èmi náà ni gbogbo nǹkan tí bá ti rí òun la máa fi create awareness, torí ọ̀pọ̀lọpọ̀ mọ ìdí tá a ṣe ń pariwo pé a fẹ́ kúrò nínú Nàìjíríà. Ara tá a ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà ni pé a fẹ́ society tó ń ṣiṣẹ́, a fẹ́ society tó respect aráàlú àti foreigner. Ṣe rí truck tẹ́ ń rí níwájú mi? Truck yìí ẹ̀ foreigner ni, ó gbé ọjà wá sí UK ni. Ẹ wo plate number. Apparently, okay, mo lè zoom ẹ̀ díẹ̀. Ṣe sì rí plate number mọ́tò yẹn? Ṣe rí pé kò ń ṣe ti UK? Ó yàtọ̀ sí ti UK. Tẹ́ bá fi mọ plate number UK, right, màá fi plate number míì wọ̀nyí, but mo fẹ́ kẹ́ wo plate number yẹn. Ẹ rí pé kò ń ṣe ti UK. Mọ́tò tó lọ nísìn ẹ, mò ń bọ̀, ẹ jẹ́ ká padà sí, ẹ ká dá padà sí normal. Ẹ má bínú, mo fẹ́ irọ́, mo fẹ́ kó wá sójú tèmi ẹ̀ now. Kí lẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní bíbá? Truck driver yìí ẹ, eléyìí tẹ̀ ń wò yìí, truck yìí tó kọ Ewas Cargo Care, nǹkan kan náà ló wá deliver ní UK kó tó di pé ó kọlu mọ́tò tó wà níwájú yẹn. Mọ́tò tó kọlu yẹn, àwọn couples tó ní ó ti pọlọ́pàá. Truck driver gbọ́dọ̀ sá lọ torí pé ó ní right láti dúró lẹ́yìn tó bá ti l'accident. Kí ló máa wá ṣẹlẹ̀ ni pé látẹ̀ǹkan tí ọlọ́pàá ti ń wo gbogbo paperwork truck driver yẹn, ó kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ pé ṣé kò ń ṣe ẹni tó ń wá, torí nílẹ̀ Nàìjíríà nísìn, gbogbo àwọn tó ń wa truck, tó ń wa Dangote truck, tó ń wa gbogbo àwọn truck wá láti north, àtẹ̀mọ̀ bóyá terrorist ni wọ́n, bóyá Fúlàní ni wọ́n, àmọ́ wọ́n, torí kò sí any identification kankan. Now, ọlọ́pàá yẹn wá ń ṣe kí ni nísìn? Wọ́n exchange paperwork pẹ̀lú àwọn tí truck driver ti gbá. Mo fẹ́ jẹ́ kí n wo bí a mo lè zoom ẹ̀gbẹ́ ní towards the edge níbi tí ó gbá, ibi tí ìyá yẹn kẹ́sẹ̀ sí yẹn lẹ́yìn, ibẹ̀ ni truck driver yẹn gbá. Now, látẹ̀ǹkan tí mo ti jókòó sí bíbà, mo ò tí ì rí tíyàn kankan jà, mo ò tí ì rí tí agbèrò kan jáde pé ó yá, wá sanwó lẹ̀ torí pé ó ti kọlu mọ́tò. Gbogbo tí mo kàn rí ni pé wọ́n ń sọ̀rọ̀ ọmọlúàbí, àti truck driver àtàwọn tó ní mọ́tò àtọlọ́pàá, kò tí sẹ́ni kankan tó la gbóngbó mọ́ra wọn lórí. Kí ló wá dé tí tọ̀dọ̀ tiwa náà kì í rí bẹ́ẹ̀? Kò ń ṣe pé àwọn èèyàn ń ṣe insurance mọ́tò ní Nàìjíríà. Tó bá ṣe insurance, wọ́n ní payout. Tó bá ní o ní accident, wọ́n ní sanwó. Àìmọye àwọn tí Dangote truck ti pàdánù. Mo fi dá padà sójú mi sódà kí n lè ní full screen. Tí Dangote truck ti gbá tí kò ní responsibility kankan, torí pé Dangote jẹ́gẹ́ bí èèyàn ńlá. The same thing náà ni o, kò ń ṣe Dangote truck o, oríṣiríṣi truck. Ìyẹn làwa ṣe ń kígbe Yorùbá Nation. Yorùbá Nation ń sọ̀rọ̀ Fúlàní tó wà ní gbó nìkan, ó ní ṣe pẹ̀lú Fúlàní tó ń wa mọ́tò, àwọn ọlọ́kadà yín, àwọn tẹ́ ẹ̀ mọ̀ tó jẹ́ pé tó bá ti dé báyìí, wọ́n máa bẹ̀rẹ̀ sí í gbá yín. Tó bá gbá yín, wá là yín mọ́lẹ̀. Kò sí insurance tó cover, kò sí anybody tó máa wà responsible. A lè gbé nínú society yẹn. Mo kàn ní kí n jẹ́ kẹ́ tún mọ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ self determination àti ìdí pàtàkì tá a ṣe fẹ́ gba Yorùbá Nation. Èní lọ́jọ́ kẹsàn-án nínú oṣù kẹjọ ọdún 2024, 9th August 2024. Orúkọ tèmi ni Koiki Media, láti iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep.